Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbò ọmọ iná ajá ìbò ọmọ iná òkúta o òkúta o òkúta o ọmọ iná gbẹdẹ òkúta bàbá bàbá rẹ̀ lówó. Ajá ìbò ọmọ iná ọba obìnrin lẹ́kọ̀ọ́ ọmọ iná. Ìpìrí o, ìpìrí gbọ̀ngbẹ̀. Ìpìrí o, ìpìrí gbọ̀ngbẹ̀. Títí lọ́dẹ àdọ́gba. Títí lọ́dẹ àdọ́gba. Níké níké àjàdá lọ. Àjàdá níké níké. Yorùbá Yorùbá Yorùbá. Yorùbá Yorùbá Yorùbá. Níké níké àjàdá lọ. Àjàdá níké níké. Ìbá Gani Yúwà dà sí o. Bí eré bí eré o, oṣooṣù àyídọ̀tún. Ẹ̀ka lé ní méjì, ẹ̀wọ̀n ọdún tẹ̀ tí ìgbàgbọ́ wá. Kò rẹ̀yìn, àwọn tó sá lọ wọ́n ń padà bọ̀ o. Torí pé kò ní rẹ̀yìn lọ́lá ọ̀nà òun ọba. Bàbá ti dédé sí ìyàlá ní káàní ìwádà. Ọlọ́run ló fún èèyàn kan. Ìbọn Ọlọ́run ló fún èèyàn kan. Ọlọ́run ló fún èèyàn kan. Ìgbà tí ṣe yan ìgbà tí ṣe fún ara mi o. Ìgbà tí ṣe yan láti gbà á lọ́wọ́ ẹ̀dá. Ọlọ́run ló fún èèyàn kan.
Ọlọ́run ló fún èèyàn kan o. Ṣé bọ́lá ló fún èèyàn kan o?
Ṣé bọ́lọ́run ló fún èèyàn kan o? Ìbá Gani ṣe bọ́lọ́run ló fún èèyàn kan o. Ìbá tí ṣe yan ìbá tí ṣe fún ara mi. Ìbá ṣe yan ìbá tí ṣe fún ara mi. Ọlọ́run ló fún èèyàn kan. Ìbá ṣe kọ́bọ̀kọ́bọ̀ ló ná tó fi ń ṣètùtù. Ìbá ṣe sísì sísì ni bàbá ná tó fi ń bọ gbogbo nǹkan Yorùbá. Ẹ wò gbà tí Gani ti gba yìí náà bọ̀. Òkú ọ̀bẹ wàhálà ìbò ọba ńlá. Iṣẹ́ ẹgbẹ́rẹ́ ìdàbọ̀lẹ̀ ìlà òwe ṣe kódà. Owó ló yanjú ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn yẹn. Wàláì gbogbo ìgbà ni máa ń ṣàdúrà fún un. Lóògùn ọ̀fẹ́ o. Ẹ̀bẹ̀rẹ̀ bíẹ́ torí mo máa ń wo gbogbo bó ṣe ń ṣe. Àgbà pizza fọmọ Oòduà. Àtúgbé tíkẹ́ẹ̀tì. Wọ́n á jókòó sínú plane 13 hours, 14 hours nítorí Oòduà. Béèyàn ìyẹn ọ̀rọ̀ mi yan ìyẹn Ìbà Gani. Oòduà ìyẹn Ìbà Gani. Ọlọ́jọ́ ìyẹn Ìbà Gani. Ogun onírè ìyẹn Ìbà Gani. Ọbalúwayé máa ń ìyẹn Ìbà Gani. Ṣọ̀pọ̀nà máa ń ìyẹn Ìbà Gani. Òrò náà ń ìyẹn Ìbà Gani. Egúngún máa ń ìyẹn Ìbà Gani. Àgẹ̀mọ́ máa ń ìyẹn Ìbà Gani. Àgẹ̀mọ́ máa ń ìyẹn Ìbà Gani. Olúmọ Ẹ̀gbá máa ń ìyẹn Ìbà Gani. Sóbì Kúwàrà ń ìyẹn Ìbà Gani. Èṣù làlú máa ń ìyẹn Ìbà Gani. Ẹ̀yìn máa ń ìyẹn Ìbà Gani. Arúgbó ẹ̀bọ̀dà náà o. Àjàngó dùgbẹ̀gbẹ̀. Arúgbó ẹ̀bọ̀dà náà o. Arúgbó ẹ̀bọ̀dà náà o. Dùgbẹ̀. Arúgbó ẹ̀bọ̀dà náà o.
Òró dùgbẹ́dùgbẹ́. Arúgbó ẹ̀bọ̀ dáná o. Arúgbó ẹ̀bọ̀ dáná o. Arúgbó ẹ̀bọ̀ dáná o. Lagos State ṣe wò. Gbogbo epo méjì àwọn ṣeun bàbá wa. Ẹ kú ànáwọ́ sí ìpè kúnlé. Gbogbo bọ́ọ̀lì tí ẹ ṣe rere.
Ògún òní fi wá tọrẹ.
Àmì o,
Ògún òní fi wá tọrẹ. Gbogbo bá ìsí ẹ̀ ṣe rere.
ògùn o. Ọdún olóògùn ṣẹ̀mí adé. Ẹ má jẹ́ kó lè láàlejò ẹ jọ̀wọ́ ẹ ṣáà ti jẹ́ kó dùn ún jó. Ibà Ganiyu Adams Oòduà. Kò kún nírẹ̀yìn lọ́lá ọlọ́run ọba. Bó ṣe náwó ló ṣe nára. Gbogbo ṣàṣà wọ́n gbádùn ọ̀rọ̀ lẹ́nu Ìbà Gani. Ààrẹ ìyálóde gbogbogbò. Kábíyèsí. Kábíyèsí ooo. Ròyìn. Kábíyèsí. Ọba òkú onírè àwà lẹ́yìn gbogbo wa. Òṣà mọ́kànlé erúgbà òun ló wà nílé ayé. Ọ̀ṣunmọdé Adéríbigbé ọba. Ọba Kàbírù ń gbọ́ Adéwálé. Ìkòròdú orí òun ọmọ ẹ̀lùkù. Adéwálé mi sọ́tọ̀ mi. Ìkòròdú oníbàjẹ́ ọba àbárábíà. Ìyálóde. Bàbárábíà Èkó tí mo bá àwọn rè lọ ṣeré. Tí mo lọ kọrin fáwọn ọmọ igun. Ẹ̀yin ayé ẹ̀kú bà ó dọ̀wọ́ yìí o. Ìyálóde ó dọ̀wọ́ yìí o.
Ó dáwọ́ ẹ̀yìn àwòrán ṣàṣà.
Olúwo kábíyèsí ó dọ̀wọ́ yìí o.
Ó dáwọ́ ẹ̀yìn àwòrán ṣàṣà.
Ọlọ́fin àjàyè yóò dọwọ́ yóò. Ilẹ̀ ọlọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.